Aláròye máa wí o.
Àbámọ̀ ńlá gbáà nìrètí ọ̀tun tíjọba Ààrẹ Tinubu ń polongo fáwọn ọmọ Nàìjíríà jẹ́ Yusuf. Ọ̀kan pàtàkì lára àwọn ọmọ ẹgbẹ́ Northern Elders Forum (NEF) lókè-ọ̀yà, Ọ̀jọ̀gbọ́n Usman Yusuf ti bẹnu àtẹ́ lu ìṣèjọba olórí orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, pé ìfàsẹ́yìn àti àkóbá ńlá gbáà ní ìrètí ọ̀tun tíjọba rẹ̀ ń polongo fáwọn ọmọ orílẹ̀-èdè yìí jẹ́ ní gbogbo ọ̀nà. Ó ní dípò kí ara tù wọ́n gbẹ̀dẹ̀, ṣe ni gbogbo nǹkan le kókókó bíi ojú ẹja fún wọn, tìlú kò sì rọgbọ mọ́ lásìkò ìṣèjọba Tinubu. Ọ̀jọ̀gbọ́n Usman tó ti fìgbà kan jẹ́ alákòóso ẹ̀ka iléeṣẹ́ ìjọba àpapọ̀ kan tó ń rí sọ́rọ̀ mádàndófò lórí ètò ìlera, National Health Insurance Scheme, ló sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lọ́jọ́ Àìkú Sannde ọjọ́ 19 oṣù karùn-ún ọdún yìí lásìkò táwọn oníròyìn iléeṣẹ́ Channels Television ń fọ̀rọ̀ wá a lẹ́nu wò. Gẹ́gẹ́ bí ó ṣe wí, kàkà kí ìṣàkóso ìjọba Tinubu bomi ìtura sára àwọn aráàlú, ńṣe ló ń kó ìnira àti ìpọ́njú bá wọn. Ìṣàkóso ìjọba rẹ̀ fọ́dún kan kò dára rárá, ṣe ni gbogbo nǹkan le kókókó bíi ojú ẹja fáwọn ọmọ Nàìjíríà. Àwọn aráàlú ti sọ ìrètí nù pátápátá. Inú mi máa ń bàjẹ́ nígbà tí mo bá rí báwọn aráàlú ṣe ń tò láti gba agolo ìrẹsì kan lọ́wọ́ ìjọba, èyí tí wọ́n ń pè ní oúnjẹ ìrànwọ́. Ó dájú pé ìrètí ọ̀tun tíjọba Tinubu ń polongo fáwọn aráàlú ti di asán mọ́ ọn lọ́wọ́ báyìí. Kò sí ìrètí ọ̀tun kankan fáwọn aráàlú mọ́. Ìṣàkóso Tinubu fún ọdún kan ti mú ìfàsẹ́yìn ńláǹlà báwọn aráàlú yìí gidigidi. Láti ọ̀sẹ̀ tó ń bọ̀, wọn yóò máa parọ́ fún àwọn aráàlú iṣẹ́ tí wọ́n ti gbé ṣe lọ́dún kan tí wọ́n ti gbàjọba lórílẹ̀‐èdè yìí. Bẹ́ẹ̀ kẹ̀, ọ̀kẹ́ àìmọye àwọn aráàlú níṣàkóso ìjọba Tinubu ti ṣàkóbá ńláǹlà fún. Àìmọye àwọn ọmọ iléèwé níṣàkóso ìjọba rẹ̀ ti lé dànù kúrò lẹ́nu ẹ̀kọ́ nítorí tí àwọn òbí wọn kò lè sanwó iléèwé wọn mọ́. Ọ̀jọ̀gbọ́n Usman ṣàpèjúwe ikọ̀ alábàáṣiṣẹ́pọ̀ Tinubu gẹ́gẹ́ bíi agbàlọ́-mẹ́ẹ̀rí tí wọn kò lóye kíkún nípa ètò ìṣèjọba àti ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí rárá. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sétígbọ̀ọ́ yín.